Ní orúkọ Jésù Kristi la kí wa káàbọ̀ sí Orísun Ojoojúmọ́ ti Diocese Ọ̀ṣun Anglican Communion. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, ṣe la fògo fún yín o, pàápàá jùlọ ní ọjọ́ Ẹtì rere òní, èyí tí à ń ṣe àyájọ́ ìjìyà àti ikú yín lórí igi àgbélébùú. A gbà ládùúrà wípé Olúwa, bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, ohun tẹ́ ẹ fẹ́ ká mọ̀ nípa ikú yín ní orí igi àgbélébùú, Olúwa, ẹ là wá lójú ẹ̀mí sí i.
Àmín Jésù.
Gbogbo àwọn olùgbọ́ àti olùwòran ètò yìí, lórúkọ Jésù, ẹ bá wọn pàdé.
Àmín.
Lópin gbogbo, ká yìn yín lógo.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ ti ọjọ́ Ẹtì rere, èyí tí à ń ṣe àyájọ́ ìjìyà àti ikú Kristi, ọjọ́ keje nínú oṣù kẹrin ọdún 2023. Ohun tí a fẹ́ gbára níyànjú lé lórí lówùúrọ̀ yìí, ó ní àkórí rẹ̀ tí a pè ní "Ó parí, ó parí, ó parí." Ibi kíkà wa ní Ìhìnrere tàtọwọ́ Lúùkù kọ sílẹ̀, orí 23, a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 44.
Ó sì tó ìwọ̀n wákàtí kẹfà ọjọ́, òkùnkùn sì ṣú bo gbogbo ilẹ̀ títí ó fi di wákàtí kẹsàn-án ọjọ́. Òòrùn sì ṣú òòkùn, aṣọ ìkélé tẹ́ḿpìlì sì ya ní agbede méjì. Nígbà tí Jésù sì kígbe ní ohùn rárá, ó ní, "Bàbá, ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé." Nígbà tí ó sì ti wí èyí tán, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Nígbà tí balógun ọ̀rún rí ohun tí ó ṣe, ó yin Ọlọ́run lógo wípé, "Dájúdájú olódodo ni ọkùnrin yìí." Gbogbo ìjọ ènìyàn tí ó péjọ sí ìran yìí, nígbà tí wọ́n wo ohun tí ó ṣe, wọ́n lu ara wọn ní ọ̀kan àyà, wọ́n á sì padà. Àti gbogbo àwọn ojúlùmọ̀ rẹ̀ àti àwọn obìnrin tí ń tọ̀ ọ́ lẹ́yìn láti Gálílì wá, wọ́n dúró ní òkèèrè, wọ́n wo nǹkan wọ̀nyí. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ará nínú Olúwa, ní gbogbo ọjọ́ Ẹtì rere ni à ń ṣe ìrántí ikú ìfarajìn ti Jésù Kristi Olúwa wa. Pílátù àti Hẹ́rọ́dù rí i bí aláìjẹ̀bi, síbẹ̀ wọ́n kàn án mọ́ àgbélébùú láti mú àsọtẹ́lẹ̀ ìwé mímọ́ ṣẹ ni, bí a ṣe rí kà ní ẹsẹ̀ 14 sí 15 ní Lúùkù orí 23 yìí àti ìwé Àìsáyà 53 ẹsẹ̀ 8 sí 9. Wọ́n dá a lẹ́bi, wọ́n sì kàn án mọ́ àgbélébùú pẹ̀lú àwọn ọ̀daràn méjì. Ikú díẹ̀díẹ̀, ikú ìnira, irú èyí tí wọ́n là kalẹ̀ fún àwọn ògbólógbòó ọ̀daràn ni Jésù Kristi wá kú láti sọ àwa di òmìnira. Pétérù kínní orí 2 ẹsẹ̀ 24 ló sọ èyí fún wa. Ní òpin ohun gbogbo, Jésù wí pé ó parí, ó sì bá ohun gbogbo tí ìgbàlà wa béèrè fún ṣẹ. Jòhánù orí 19 ẹsẹ̀ 30. Ará nínú Olúwa, wọ́n mú Jésù wá síwájú àwọn gómìnà, àwọn alákòóso ẹ̀sìn, àwọn ológun, àwọn ọ̀daràn àti àwọn obìnrin pẹ̀lú ọ̀pọ̀ ènìyàn. Àwọn wọ̀nyí wọ́n fi ń ṣẹlẹ́yà, wọ́n bú u, wọ́n kọ̀ ọ́ sílẹ̀, àyàfi ọ̀kan nínú àwọn olè náà àti àwọn obìnrin tí ó ń sọkún fún un. Bákan náà, títí di òní yìí, à ń fi Jésù hàn fún gbogbo ènìyàn nípasẹ̀ ìyìn rere láti fún wọn ní ààyè láti di ẹni ìgbàlà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn kan wọ́n kọ̀ ọ́ nítorí kí wọ́n lè tẹ́ àwọn èrò lọ́rùn àti láti dáàbò bo ipò wọn bíi ti Pílátù. Ohun tá à ń jẹ́ kó yé wa lówùúrọ̀ yìí ni wípé nígbà tí Jésù Kristi tá à ń kàn mọ́gi àgbélébùú, oríṣiríṣi àwọn èèyàn ló wà níbẹ̀. Àwọn kan ń wòran, àwọn kan fi ń ṣẹlẹ́yà, àwọn kan tí ẹ tún ń parọ́ mọ́. Ṣùgbọ́n ohun tí Jésù Kristi wá ṣe fún wa ni láti wá gba àwa ẹlẹ́ṣẹ̀ là, láti wá kú ikú ní orí igi àgbélébù ká lè ní ìbáṣepọ̀ tó gún mọ́rán pẹ̀lú Ọlọ́run wa. Ará nínú Olúwa, wọ́n sọ nípa ti Pílátù wípé torí ipò rẹ̀, Ó rí Jésù bí aláìjẹ̀bi, ṣùgbọ́n ó pàpà gbọ́ ọ̀rọ̀ sí àwọn ènìyàn lẹ́nu kán má bàa sọ wípé kò ṣe ìfẹ́ tiwọn, kí ipò rẹ̀ má bàa bọ́ lọ́wọ́ wọn. Àlùfáà, kí lẹ rí sí ọ̀rọ̀ Jésù pé ó parí?
Ah, wọ́n ní àìjẹlékè mo yó. Jésù ló parí. Lóòótọ́, iṣẹ́ ìgbàlà ló wá ṣe, ṣùgbọ́n lórí igi àgbélébùú ní òye ti yé ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ Jésù gan nínú ayé.
Ó parí.
Jésù ló ti parí, torí pé iṣẹ́ ìránṣẹ́ tá a rán láti wá ṣe, láti mú ìbálàjà wà láàrin ènìyàn àti Ọlọ́run, ó ti parí ẹ̀ báyìí. Àṣírí ìkọ̀kọ̀ ó ti bàjẹ́. Ará, bí a ṣe ń gbà níyànjú láàárọ̀ yìí pé kí ló wà nínú ayé ẹ tó dàbí òkè ìṣòro, Jésù ló ti parí. Ohun tó nílò ni pé gba iṣẹ́ ìgbàlà Jésù yìí gbọ́. Tó bá ti gba iṣẹ́ ìgbàlà yìí gbọ́, ìdààmú ṣe kíni, ó ti parí.
Parí.
Nípa báyìí, gbólóhùn Jésù ó parí yìí kì í ṣe fún gbogbo ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀nba àwọn tó bá gba iṣẹ́ ìgbàlà yìí gbọ́, àwọn náà bọ̀ lọ́wọ́ ìdààmú Bẹ́ẹ̀ni, ó parí ní pé fún àwọn tí ó gba Jésù gbọ́, ìyà ọ̀run àpáàdì ó ti dópin.
Tó gba òtítọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín. Ará nínú Olúwa, ọjọ́ Ẹtì rere la pè ọjọ́ òní, ṣùgbọ́n ọjọ́ ìbànújẹ́ ni fún àwọn kan, torí pé ìyá tó bí Jésù sí ayé ó sun ọkún, àwọn ọmọlẹ́yìn rẹ̀ wọ́n fọ́n wọn ká. Ṣùgbọ́n tí èyí ò bá rí bẹ́ẹ̀, èmi àti ìwọ tá a lá gba Jésù Kristi gbọ́ lónìí, a ò ní ní ìgbàlà ọkàn, a sì wà sínú ẹ̀ṣẹ̀ síbẹ̀. À ń rọ̀ wá, ẹ jẹ́ kí a tọ̀ Jésù wá ní òwúrọ̀ yìí, kí a fi gbogbo ayé wa ká fi fẹ́ Jésù Kristi, kí ikú àti ìdà ìjìyà rẹ̀ lórí igi àgbélébùú kó má já sí asán lórí wa o, ká má bàa di ẹni tó tún kan Jésù mọ́gi lẹ́ẹ̀kejì nípa ìṣe àti ìhùwàsí wa. Bá a ṣe ń jáde lọ ní ọjọ́ Ẹtì rere yìí, mo gbà ládùúrà wípé ìjìyà ikú Jésù lórí igi àgbélébùú á nítumọ̀ nínú ayé wa o. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, lẹ́ẹ̀kan sí a fi ògo fún yín. A dúpẹ́ pé ẹ là wá lójú ẹ̀mí láti mọ ìtumọ̀ ó parí tí Jésù Kristi olùgbàlà wa sọ lórí igi àgbélébùú. Gbogbo àwọn tó dàbí ìdààmú wàhálà nínú ayé wa, Olúwa, ẹ fi òpin sí i. Àìgbàgbọ́ nínú ayé wa, ẹ fi òpin sí i. Ẹ̀ṣẹ̀ nínú ayé wa, Olúwa, ẹ fi òpin sí i. Ẹ̀jẹ̀ Jésù, ẹ jẹ́ kó sọ wá di ọ̀tun. Ògo yín kó farahàn nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ pé ẹ bá wa gbọ́ ètò yìí lówùúrọ̀ yìí. A fẹ́ kẹ́ ẹ fi ránṣẹ́ sí àwọn ènìyàn yín, káwọn náà kó mọ̀ túmọ̀ ó parí, kán sì mọ ìdí tí Jésù Olùgbàlà wa ṣe kú lórí igi àgbélébùú. Bẹ́ẹ̀ tí ń ṣe nǹkan wọ̀nyí, Ọlọ́run á máa bùkún fún yín. Àlàáfíà Ọlọ́run fún yín. A kú ọdún o.